Ẹ ń bá wọ mọ́tò àwọn eléyìí, ó ti wọ gàwó. Obìnrin mìíràn tẹ́ ẹ bá ń gbà wọn tí wọ́n ń ṣe one chance lẹ́kọ̀ọ́, ọwọ́ tún ti tẹ̀ lára wọn o. Obìnrin àtọkùnrin tẹ̀ ń wò yìí, one chance ni wọ́n ń ṣe o. Ẹ ń bá wọ mọ́tò wọn, ó wọ gàù. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, kí lorúkọ wọn? Bó o lọ́wọ́ àwọn ọlọ́pàá ṣe tẹ̀ wọ́n, iṣẹ́ wo gan ni wọ́n ṣe tọ́ka ṣe fó tí wọ́n fi gbá wọn mú? Mo ti gbé e dé o, latest update ni bó ṣe ń lọ. Ìròyìn kan tí agbẹnusọ àwọn ọlọ́pàá nílùú Èkó, alàgbà Benjamin Hundeyin tó fi ìta, ó mọ̀ lámọ̀ tí gbọ́ wípé ọwọ́ mọ̀ ti tẹ ikọ̀ àwọn èèyàn kan o. Àwọn ikọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe one chance nílùú Èkó, kódà wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ wọn ó tójọ́ mẹ́ta o. Wọ́n ní àwọn ikọ̀ yìí mẹ́ta ni wọ́n, ṣùgbọ́n ọwọ́ tẹ méjì lára wọn tí kan sì ti tó ti gba gírí lé tó ti sá lọ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bó o lọ́wọ́ ṣe wá tẹ̀ wọ́n, ṣe ráwọn ọkùnrin àtobìnrin tẹ̀ ń wò yìí, àwọn méjèèjì tẹ̀ ń wò yìí tó àwọn ọlọ́pàá tẹ̀, òun la gbọ́ wípé ikọ̀ àwọn ọlọ́pàá kan ni wọ́n mú wọn o nílùú Èkó lágbègbè 7 Up. Pàápàá jùlọ a ti gbọ́ wípé wọ́n ní àwọn ikọ̀ Eagle Height ti àwọn àjọ ọlọ́pàá ti Ìjú division, àwọn gangan ni wọ́n mú wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n láwọn èèyàn kan ni wọ́n mọ̀ wọ mọ́tò àwọn èèyàn wọ̀nyí o. Wọ́n ní tẹ́ bá ti rí wọn, pàápàá jùlọ ní tógèètì nílùú Èkó, ìyẹn tógèètì ní 7 Up, pébẹ̀ gangan òun ni wọ́n máa ń dúró sí. Wọ́n máa ń pèrò ìjú ṣàgá, ìjú ìjú ìjú. Wọ́n lẹ́ni tó bá ti wọrú mọ́tò wọn, ẹni ọ̀hún wọ gàù. Wọ́n ní wọ́n ti gbé àwọn èèyàn sínú mọ́tò. Wọ́n ní bẹ́yẹ àwọn èèyàn kan tí wọ́n ṣe wọlé sínú mọ́tò wọn, lákàn ń gbọ́ pé kò kàn tiẹ̀ pẹ́ tí wọ́n wọlé sínú mọ́tò wọn ni wọ́n ti fa àwọn nǹkan olóró, ni wọ́n ti fà á jáde, ni wọ́n ti fà á yọ wípé ó yá, gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ máa kó wá. Wọ́n níbi tí wọ́n ti fà á yọ lẹ́ arábìnrin ọ̀hún tí wọ́n ní wọ́n gbé ní bá ń pariwo pé gbogbo ayé ẹ gbà mí o, ẹ gbà mí, ariwo tó mú bọnu. Òun làwọn ọlọ́pàá tí wọ́n ń kọjá lọ ni wọ́n gbọ́, wọ́n wò pé kíá náà bá gbá tì wọ́n. Àfìgbà tí wọ́n tó rí wọn mú ni wọ́n tó dẹ̀yìn lẹ́yìn wọn. Ìgbà tí wọ́n wá rí wọn mú tán, wọ́n wá ń bi wọ́n léèrè wípé iṣẹ́ kílẹ̀ ń ṣe, kíkàn tiẹ̀ lórúkọ tiẹ̀. Èyí obìnrin tẹ̀ ń wò yìí, ìyẹn sọ wípé Fọláṣadé Ṣọlágbè òun ló kọ́ tóun, ó sì jẹ́ ẹni ọdún 36, ìyẹn 36 years. Bákan náà ẹnì kejì ẹ̀ ní ń jẹ́ Ṣeun Òkè, ìyẹn jẹ́ ọmọ ọdún 29, 29 years. Wọ́n níṣẹ́ táwọn ń ṣe òun ni wípé one chance, ẹ̀ ń bá ti wọ mọ́tò àwọn, ó ti wọ gàù. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn gan ti wọ gàù, gàù ọlọ́pàá Corolla òun ni wọ́n fi ń ṣe one chance tí wọ́n ń gbá àwọn èèyàn. Ẹ sì mọ̀ wípé àwọn èèyàn pàápàá jùlọ lágbègbè tógèètì yẹn, wọ́n láìkí kí wọ́n máa wọ àwọn mọ́tò sọ́ọ̀lẹ̀. Alẹ́ ń bá wọrú mọ́tò àwọn eléyìí, one chance lọ́wọ́ o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ wọ́n o ní tógèètì nípínlẹ̀ Èkó, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Wọ́n sì ti ń kà bòròbòrò báyìí. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, ó ní iṣẹ́ tó lágbára ó ń lọ lórí wọn o, pàápàá jùlọ láti lè mú èèyàn kan tó sá lọ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n láwọn méjèèjì tó wá kù, wọ́n náà wọ́n ń bẹ lákọlò àwọn. Báwọn bá sì ti parí ìwádìí wọn tán, dandan ni káwọn fojú wọn balẹ̀ ẹjọ́. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ń jáde tẹ́ ń wọ mọ́tò, ẹ sáà mọ̀ wò dáadáa, àní sìrìn, àní sòdejá láṣẹ Èdùmàrè. Mo kàn tí ní kí n tún fún wa lélẹ̀ ní o wípé kì í sọkùnrin nìkan ní ń gbé wiri o, obìnrin bìnrin ṣe bẹ́ẹ̀ rí Ṣọlágbadérè o, Fọlá Ṣadé òun náà wọ́n jọ ń ṣiṣẹ́ one chance ni. Kọ́lọ́wọ́n ba kó mọ̀ kó wa yọ. Update eléyìí ni mo mú wá fún wa o, bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.